Ẹ gbàgbé ń pa yẹn, so ẹ má fi pé bóyá mò ń ṣe torí tó bá dàsìkò election màá lè wá pé bóyá kẹ́ support mi náà o. Kò sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀. Mi ń lọ fún any post, but mo kàn ń sọ fún yín náà ni, any help tẹ́ bá ti feel pé ẹ ní látọ̀dọ̀ mi, màá ṣe. So wọ́n wá install ẹ, what's it called, borehole yín tó bá ti di next week, ẹ ti get. So that is it, kò really sí problem.
Díẹ̀kọ́lá.
Ẹ jẹ́ kí èmi máa lọ.
Ó dáa.
All right, ma.
Ẹ ṣé, bàbá mi.
Díẹ̀kọ́lá, ìwọ ni mò ń bá sọ̀rọ̀. Díẹ̀kọ́lá, kò dáa bí ṣe ń ṣe mí yìí, ìwọ àtàbúrò ẹ kò dáa. Lẹ́yìn ọmọ tí mo jìṣẹ́ jìyà lé lórí, tí mo gbàárù, tí mo jẹ̀yà pé kẹ́ ẹ jẹ́ èèyàn, tẹ́ ẹ wá ń ṣe mí báyìí.
Mama, I think it's high time láti jẹ́ kẹ́ mọ̀ pé àwọn kankan wà tí ẹ ti ń get wrong. Mi ò mọ̀ bóyá ẹ lọ́mọ kan bì kan tó jọ mí. Mo wà very sure pé ẹ̀yin gan mọ̀ pé ẹ̀ ń ṣe ìyá mi, because kò ṣe má ṣẹlẹ̀. So embarrassment yìí dẹ̀ ti ń pọ̀ jù. Mi ò mọ̀ yín rí. Ṣé mo máa tó báyìí fẹ́ sọ fún mi pé mi ò mọ̀ ìyá tó bí mi ni? Àbí kí ni irú embarrassment yìí?
Díẹ̀kọ́lá.
Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń pè Díẹ̀kọ́lá, Díẹ̀kọ́lá? Ta ló sọ orúkọ mi fún yín gan? Ẹ mà, ẹ jọ̀ọ́, jẹ́ kí èmi máa lọ. Mi ì mọ màmá yìí rí o.
Díẹ̀kọ́lá, wá wá, ìwọ ni mò ń
Màmá, kí ló dé?
Ẹ má ń pè.
Ah, kí ni dé gan? Kí ló dé yẹn láwọn ọmọ yìí rí? Kí ló dé?